Mo receive call yín sà, mo ti dé sà, èmi lè sà.
Gbé oúnjẹ.
Oúnjẹ tí mò ń wò sà.
Gbé kó jẹ.
Mo kú o, mo kú o. Ah, ọ̀gá, oúnjẹ tí mò ń wò, scale rẹ̀ ó jà tọ́dọ̀ mi dànù. Ó ní weight kì í ṣe size tọ̀dọ̀ tiwa, ó ju weight mi lọ.
Kó jẹ.
Eléyìí wúwo, wúwo mélòó gbé o. Ọ̀gá, mo ti gbé sà.
Má jẹ.
Wọ́n lọ. Ọ̀gá mi jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn o. Ọ̀gá mi ò jẹ́ nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn, mi mọ̀ ní tẹ́lẹ̀ òfin fẹ́ jẹ. Àwọn ọmọ yìí sì burú, àwọn ọmọ tó bá kúrú báyìí. Ìjọba àwọn ẹ̀jọ̀ ń tuntun lọ́wọ́ bá mú ní àwọn àtọmọ́ bẹ́ẹ̀ ń lè Faruku tí dàgbà o. Mi dẹ̀ tí ní kọ́kọ́ débi pé màá kọ̀wé. Sá. Ọ̀gá. Ọmọ kan mo ti ṣọkàn akin báyìí, kan péré lọ́mọkùnrin kú. Ah, wọ́n mi Faruku lọ́jú ilé o. Àyíkọ́.
One more word from you.
Yé. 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 Ọ̀gá yóò ṣiṣẹ́ wàhálà 31 days ni mo fẹ́ jẹ́ 1 hour 1 minute. Olúwa mi, ọ̀sà patient ní mi o. Tí n bá jẹ́ léyìí tí ò ní jọra àlàálẹ̀ bá fún ara rẹ̀.
Má jẹ.
Yé. Yé. Bá wa jẹ salary mi láàrin 1 minute, wàhálà 31 days, kí ni ìyá Faruku àti Faruku ọ̀jẹ̀? Yé. Yé. Ìgbà tí wọ́n jẹ́ yé láàrin 1 minute yá wàhálà 31 days. Yẹ Faruku àti Faruku. Yẹ Faruku. Ah. Ẹlẹ́dàá wọn ló ń jẹ́ kọ́wọ́ mi ó vibrate báyìí. Ọ̀rọ̀ mi wà ládàá lọ yẹ o. Kọjú wọ́n rí láyé. Oúnjẹ ti pa. Ọ̀gá, ìbànújẹ́ mo fi ń jayé o. Ọ̀dẹ̀ mo rántí wọn mi rí dànù. Kéde rí dànù sá.